Kọjá fàrí Àyìnlá. Àsìnfọlá tún kọ́ mi Àyìnlá. Ọmọ ọba iléeṣó, ọmọ wọn nílọrin Àfọ̀njá o. Wàmọ̀ yóò ibù ní wàmọ̀ yàrá ni. Fi jannatil khuldi bila butani. Ìzì ànàní khalifatu Tijani. Muhibbatu min sayyidi Adnani. Allah la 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 ilaha illallah. Happy birthday to you, Asifa Àyìnlá. Oh,
Allah la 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 ilaha illallah. Happy birthday to you, Asifa Àyìnlá.
Allah la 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 ilaha illallah. Happy birthday to you, Asifa Àyìnlá. Oh,
Allah la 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 ilaha illallah. Happy birthday to you, Asifa Àyìnlá.
Ah, happy birthday to you, Asif Ọlásùnkànmí Àyìnlá. Happy birthday to you, Asif Ọlásùnkànmí Àyìnlá. Ọmọ ọba iléeṣó. Padà gbà wájú bàbá ẹ lọ, wájú màmá ẹ lọ. Ìmọ̀ ìwé, ìmọ̀ kéwú, Ọlọ́run á fi fún ẹ. Mọ̀sídà máa kí ẹ Àpèkẹ́. Àwọn àbúrò rẹ o. Igi mọ́ máa kí ẹ Àdùnní. Inú ẹ á dùn, wà ṣe 20, wà ṣe 30, wà ṣe 40, 50, 60, 70, wà ṣe 100 láyé. Inú ẹ á dùn, wà máa rí ṣe o. Lọ́la mọ̀lánà o, ọlá mọ̀láyà, ṣẹ́gun ìsàrúlà, àrùnlá bàbá o. Lọ́la mọ̀lánà Ṣéíkù Abu Tijani, lọ́la mọ̀lánà Ṣéwù Abudalayi Bàràjẹ́. Lọ́la mọ̀lánà Twins Faida Waliyallah. Lọ́lá bàbá rẹ̀ àti màmá rẹ̀ o. Alálàálá ilà ìlàlá o. Happy birthday to you, Asifa Àyìnlá o.
Allah la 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 ilaha illallah. Happy birthday to you, Asifa Àyìnlá.